Lórí ọ̀rọ̀ ìdìbò ọdún 2023, ẹgbẹ́ òṣèlú SDP pè fún ìdìbò tó jágara. Olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP), ìyúnì Ọmọọba Adéwọlé Adébáyọ̀ náà ni ó ti pè fún ètò ìdìbò tó jágara. Olùdíje náà sì rọ àwọn aráàlú láti dìbò fún ẹni tí ọkàn wọn yàn sípò fún ìdìbò ààrẹ tọdún 2023 tó ń bọ̀ lọ́nà. Ọ̀gbẹ́ni Stephen Adéwálé tí ó ṣojú fún olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ SDP náà ni ó rọ àwọn aráàlú bẹ́ẹ̀ níbi ìpàdé òṣèlú èyí tí ó wáyé níjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ nípínlẹ̀ Ondo. Akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan Television Yorùbá lọ síbi ètò náà. Àbọ̀ rèé láti ẹnu Afọláṣayọ̀ Hamzat.
Gẹ́gẹ́ bí ètò ìdìbò ọdún 2023 ṣe ti ń súnmọ́ etílé, ẹgbẹ́ òṣèlú SDP pè fún orílẹ̀-èdè tó dára fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n pe ìpè yìí níbi ìpàdé ẹgbẹ́ òṣèlú náà èyí tó wáyé ní Ìgbàrà Òkè ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo, nígbà tí Ọ̀gbẹ́ni Stephen Adéwálé tó ṣojú olùdíje sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú náà ṣe àbẹ̀wò sí wọn. Ọ̀gbẹ́ni Stephen Adéwálé nínú ọ̀rọ̀ rẹ̀ rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun títa ọjọ́ ọ̀la wọn pẹ̀lú gbígba owó lọ́wọ́ àwọn olóṣèlú lásìkò ìdìbò, bí kò ṣe pé ká dìbò fún ẹni tí ọkàn wa yàn.
Tó jẹ́ wípé bó ń bọ̀ bó á ní à pé mo nílò ìrànlọ́wọ́ yín o, tó jẹ́ wípé bóyá owó ló gbé wá pé 5,000 rè, 10,000 rè, pé ẹ fi ta ìbò fún mi. Tá a bá ta ìbò yẹn, bóyá tó bá wá jẹ́ pé bílíọ̀nù 2 lẹ́ni yẹn ná, tẹ́ni yẹn bá wá dé ipò, ẹ máa wá rí wípé àwọn oríṣiríṣi nǹkan ni ò ní jó lè ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Kò sí bí ẹgbẹ́ òṣèlú bó ṣe ní àwọn manifesto yẹn, kò sí bó ṣe dáa tó. Tẹ́ni yẹn bá dé ipò lákọ̀ọ́kọ́ ná, ó máa wá rí wípé kóun lè rí owó tóun ti ná o, kóun lè rí owó yẹn padà, pé òun ò gbọ́dọ̀ ṣe ọ̀tá ìjọba tó jẹ́ wípé ó wà ní orí àlééfà. So ó ti ẹni yẹn kò ní fẹ́ sọ òdodo lórí wípé kó lè rí owó. Ó dẹ̀ túmọ̀ pé ọdún bíi 4 míì tún bọ̀ lẹ́yìn tó jẹ́ wípé òun tún máa padà sọ́dọ̀ àwọn ará ìlú láti tún ná irú àwọn owó bẹ́wọ̀n báwọn yẹn. Ìdí nìyẹn tá a wò pé owó tó jẹ́ òṣèlú tó jẹ́ wípé a ní à ń ṣe tó jẹ́ pé bóyá a kàn máa máa ná owó káà pé ẹ̀yin ará ìlú pé oye báyìí, oye báyìí, oye báyìí, tá a bá ń ta ìbò wa, tá a bá ń ṣe money politics tó jẹ́ wípé tí láì ní ọ̀nà tó jẹ́ wípé ó ní principle in a principle, láì ṣe ní in a principled way, pé kò sígbà tó jẹ́ wípé kò ní fa ìfàsẹ́yìn fún wa. Orílẹ̀-èdè tá a wà lénìí, tá a bá fún àwọn daddy mi ní 5 million lénìí, tó bá fi máa di ọ̀sẹ̀ 3 sígbà táwọn owó yẹn ti tán. Ìdí ni wípé bá ṣe ń sọ̀rọ̀ lójú, bá ṣe ń sọ̀rọ̀ ń sìn, foreign exchange, dollar ń change sí náírà. Bá fún wọn ní 5 million lénìí, tó bá jẹ́ pé ó dowó lénìí, ìgbà tó bá fi máa tán, bá fi máa jí lọ́la, owó yẹn ti lọlẹ̀ sí. A ṣì máa rò pa ní 5 million lọ́wọ́, ṣùgbọ́n àwọn nǹkan tá a fẹ́ rà lọ́jà ó ti máa yàtọ̀. Ṣùgbọ́n mo fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí wa pé ẹ má jẹ́ ká wò ó bí a ṣe ń wo ti àwọn olóṣèlú àná, nítorí pé tá a bá wò bẹ́ẹ̀, kò sígbà tí ìlọsíwájú máa wà. Ó rọrùn fún ẹnìkan láti pé kó ní bí ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù kó gbé wá. Tó bá dẹ̀ dé ipò yẹn, owó yẹn náà ló máa kọ́kọ́ wá padà. Àwa tá a gba owó yẹn, a máa ti ná owó yẹn tán. Ọdún 4 ni a tún máa padà sí orí ipò kan. Nítorí náà àmì a máa padà sí ipò tá a wà tẹ́lẹ̀. Nítorí náà mo fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí.
Adelé alága ẹgbẹ́ náà fún ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo rọ olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú náà láti ró wọn lágbára pẹ̀lú pípèsè ilé ẹgbẹ́ fún àwọn àti nǹkan mìíràn.
Secretariat tá à ń lò, àròbí sanwó secretariat mọ́ ìyẹn àti gbogbo àwọn items tá a need, àwọn nǹkan tá a need là ń nu fẹ́ máa recite fún yín. A need secretariat, that is to say ká gba secretariat tuntun. Àwọn kankan item tó máa wà ń bẹ̀ gẹ́gẹ́ bí identity, wọ́n ní flag, wọ́n ní chair, wọ́n ní gbogbo nǹkan yẹn. A fẹ́ resuscitate, wọ́n sọ lẹ́ẹ̀kan ní a fẹ́ resuscitate SDP padà, because àwọn nǹkan tá a ti ṣe sẹ́wọ̀n tuntun da old era, we are now in a new system like bí mobile something. Tá a bá ti mọ̀ pé a ti ready ọdún náà, thank God pé ìbẹ̀rẹ̀ lélẹ́yìí ẹ̀ àṣẹ̀tì ìbẹ̀rẹ̀ ní by the time tá a máa sọ pé meeting méjì mẹ́ta, ẹ̀ mọ̀ pé turnout kan á ju eléyìí lọ, because gbogbo àwọn tó wà bí representatives wọ́ọ̀dù kọ̀ọ̀kan ní gbogbo wa pátápátá. Àwọn nǹkan kan wà náà tó ti jẹ́ bí identity tó lè fi sáré mọ̀ yàn. Ókè, irú bíi fìlà, wọ́n dédé rí fìlà lórí ẹ̀. Irú ọ̀dọ̀ wa báyìí, wọ́n ti ṣe, wọ́n ti kó fìlà kiri ní Ìlara, ẹni tó fẹ́ jáde fún assembly, ẹni tó so fún òtẹ́ mọ̀ pé èèyàn jáde mọ̀, tó bá ti rí Barrister Adéwọlé, àwọn kókó wo fìlà, kí ló jáde fún SDP kan nìyẹn. Bó tún jẹ́ chest ni first àwọn ọ̀sọ́rùn. So àwọn kan tó jẹ́ bí identity bẹ́yẹn tó lè tètè publicize èèyàn pé èèyàn jáde fún post àti gbogbo nǹkan yẹn. So àwọn kan tó jẹ́ bí requirement tí A need nìyẹn.
Bákan náà ni àwọn ṣàǹkànṣàǹkàn nínú ẹgbẹ́ òṣèlú náà fi èròǹgbà wọn hàn nípa ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà.
Ètò ìdìbò bó ṣe ń bọ̀ yìí, gbogbo ẹ̀ á yọrí sí rere, àmọ́ kán jẹ́ á ṣe ní ìrọwọ́-rọsẹ̀, kókùnrin kó dìbò, kóbìnrin kó dìbò.
Ẹ ṣé olóòtú. Àwa náà ti ń ṣakitiyan. Àfojúsùn wa ni pé bí orílẹ̀-èdè ṣe rí kò wù wá, a fẹ́ kí àyípadà ọ̀tun kí ó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè.
Nínú ọ̀rọ̀ wọn, wọ́n gba àwọn olóṣèlú ní ìmọ̀ràn pé kí wọ́n ṣe ohun tó tọ́ àti ohun tí ó yẹ, kí wọ́n yéé fi owó wá ipò òṣèlú.
Ẹ ṣé o. Ìmọ̀ràn mi fún gbogbo àwọn olùdíje àti àwọn tó fẹ́ dìbò ni pé kán ní àfojúsùn rere, àfojúsùn tó ní, because àwọn olóṣèlú wa tó máa ti ń sọ pé wọ́n máa ṣe lé, wọ́n máa gbé wa lọ síbẹ̀, tó máa ti débẹ̀ wọ́n á yí padà. Mo wá ń rọ gbogbo àwọn olùdíje lọ́wọ́ tí a wà yìí pé gbogbo àwọn àfojúsùn tá a ní láti mú orílẹ̀-èdè Nàìjíríà lọ síbi gíga àti láti mú kí àyípadà ọ̀tun kó dé bá orílẹ̀-èdè Nàìjíríà ní kí àwọn náà bẹ̀rẹ̀ sí mọ́lé. Gẹ́gẹ́ bí àwọn olùdìbò náà, mo fẹ́ ká rò wípé ká má ta ọjọ́ ọ̀la wa, ká má torí owó, ká má lọ dìbò fún ẹni tí ò yẹ kó dìbò, ká dìbò fún ẹni tó lè ṣe é, tá a gbà wá nínú ìyà, tí oúnjẹ á tún wá bọ̀, tí orílẹ̀-èdè ògo orílẹ̀-èdè lè búyọ, ohun tí á dé ipò ààrẹ, òun náà ní kẹ́ jẹ́ ká dìbò fún.
Gbogbo àmọ̀ràn mi fún gbogbo àwọn tó fẹ́ gbé ipò òṣèlú báyìí ni pé kò yẹ ká ogun owó fi dìbò, nǹkan tó burú ni. Ká tó dìbò, eléyìí tó ń dì lákùrẹ́ láìpẹ́ yìí, wọ́n ní 10,000 náà fi dìbò. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tá a bá ti ń ṣe báyìí lọ, ayé á máa bàjẹ́ ni. A ní délẹ̀ nǹkan gangan tá à ń fẹ́, a ní rí. Àmọ́ bó tó bá ti jẹ́ kí èèyàn dìbò fẹ́ni tó fẹ́, tẹ́ni tó ọkàn ẹ̀ fẹ́, gbogbo ẹ̀ á dáa. Ebi ò ní pọ̀, kò sóúnjẹ, kò sí nǹkan kan. Ọmọ ẹlòmíì ò lọ sí school, ẹlòmíì tó bá fẹ́ lọ sí hospital kò ní sówó tá a fi lọ. Á kọ̀ kú suddenly, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́ tó bá jẹ́ ká dìbò síbi tá a fẹ́ dìbò sí, kì í ṣe pé ká gbowó ká tó dìbò. Nǹkan tó ń ba nǹkan jẹ́ gangan gan nìyẹn. Ẹ jẹ́ á dìbò fẹ́ni tá a fẹ́, ká fi tọkàntọkàn ká fi dì í.
Dídìbò jẹ́ ẹ̀tọ́ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí á rí i dájú pé a dìbò fún ẹni tí ọkàn wa yàn. Afọláṣayọ̀ Hamzat ló ń jábọ̀ ìròyìn.